Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bá a sí ẹsẹ̀ débi kó máa wá jó. Àwọn ṣé káwọn ní sí ní ìwé sẹ́wọ̀n ẹ̀ka ẹ̀wọ̀n tó wà níbẹ̀ òun kó wá surprise lábẹ́sọ̀. Àìdí ojú ọlọ́ọ̀mọ́ wọ́n sì lé òun àìdè. Aláyé tún gbé mi jáde júwà pé káwá lọ jẹ́ náà kúnlẹ̀ lórí omi Pasuma oṣù. Ó dàgbà lóyà lóyà tí mi ni mo ń jẹ́ sẹ́wọ̀n ìlọ́dọ̀ MC. Kó tó di ṣáàmà kúnlẹ̀ ni mo ti dúró tán. Kì í ṣe àwọn tó dé lẹ́yìn ìgbà tó ní ṣáàmà Paso. Àwa ti dúró kókó tó di treasurer. Kó tiẹ̀ tó di nǹkan kan sẹ́wọ̀n láti jọ wà pẹ̀lú ọ̀gá wa. Lóyà tí mo ń jẹ́ mo sì lè rò náà ń jẹ́ ṣe. Ọmọ mi sá lẹ́ẹ̀bà bá méjì àìní òun. Èèyàn bá sí òwe rẹ̀ àgàtà ọkùnrin. Ṣé mo fẹ́ wálé láti wá ṣe patí? Èmi ká ọkùnrin pàṣẹ ìgbókè mi òun. Òun ló jẹ́ dúró. Dúdúró mi bá sí òwe ẹsẹ̀ mi ò lè regret bí ara mi. Olúwa máa kí sẹ́ àyídáadé wọn sẹ́lẹ̀ òun ṣeun. Àti gbogbo ṣòdì lápapọ̀ ọkùnrin ara mi. Àdìsá sílẹ̀ mọ́nà èèyàn ṣeun. Ọlá ọmọ sílẹ̀ mọ́nà Àdìsá. 26 wí sẹ́wọ̀n ẹ̀ ló ti yẹ ká yé. Àwọn bá ti ń sọ bá Àdìsá sílẹ̀ mọ́nà ìyọ́ láwọn pé Mùsùlùmí ò mọ̀ l'Amẹ́ríkà ọkùnrin. Ó ní ẹ̀dúró tó bá ti jẹ́ ti Mùsùlùmí ò ní alẹ́ mi. Èèyàn bá sí òwe lọ́la kàtà mo ṣeun gan. Àtẹ̀yìntà abúlé àdó ayé má kọ́ nǹkan náà lẹ́yìn náà kan lọ́wọ́. Èèyàn bá sí òwe lọ́la kàtà àdó. Fújì máa ní èyí tó gbàgàn lọ́jọ́ so.
Fújì máa ní.
Kò tiẹ̀ sí lókàlìtì wọn o.
Fújì máa ní.
Ó lókàlù wọn.
Lókàlù Lókàlù.
Èjì. Orí ẹ̀rú pé bá sọ ti lọ́dọ̀. Máa ṣe orí tálẹ̀ǹtì wọn lé òun náà. Ṣáájú àwọn ní yóò béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbé kí ló fi ṣe ẹ̀mọ́. Ó yá sọ igi tí ò wúlò. Ẹgbẹ́ ká ní dáná. Iná tí ò wúlò.
Ẹjẹ́ ká mú mi bá ní. Ẹ̀sán.
Iná tí ò wúlò.
Ẹjẹ́ ká mú mi bá ní.
Omi tí ò gbádùn.
Ẹjẹ́ ká mú mi bá ní.
Ẹ̀kọ́ ọtí tí ò bá wúlò.
Ẹjẹ́ ká mú mi bá ní.
Ọmọ nílé tí ò bá. Ẹgbẹ́ àwọn àgbà. Ọmọ ẹni ò ní kúrú káwa ló fẹ́ kúrò wá jẹ́ ọmọ burúkú ọjọ́ ọlọ́jọ́ tí ẹ̀ tọ́ ọmọ burúkú ọjọ́ tí ẹ̀ ọlọ́jọ́ tí ẹ̀ tọ́ ọmọ burúkú ọjọ́ èèpà ọlọ́jọ́ tí ẹ̀ tọ́. Ọlọ́gbẹ́ òun lé àmà Àlàbí ọ̀rọ̀ ìrìn ọjọ́ wa. Èmi ọ̀tún bá tọ́ ọ̀tún bá o. Àkọ́kọ́ Sunday ìwọ́n náà wá sí wa. Nínú oṣù October aláì, ọjọ́ kẹta oṣù kẹwàá 2021. Mákè láì 38 àjúwà lẹ́gbẹ̀ẹ́ rédíò Lagos Ọbaṣọ. Àwọn aṣọ ọjọ́ òbí lè blessing oṣù. Alábúrò ẹ̀ṣẹ̀ o lápá ẹ̀ka ló wá kọrin. Òyà náà yóò gbogbo àìtọ́ ló wá kọrin o. Ẹ̀mú dẹ̀tì ní lọ́jì Bọ́lá Bàṣírà. Tí Lady Blessing ìṣọ́jọ́ òbí on the 3rd of October 2021 Pàṣẹ ọ̀dà ló wá kọrin. Ìgbà sílátọ̀ ló ṣe ọmọlẹ́fọ̀jẹ̀ ló akọrin o.
Landlord Jíbọ́lá Pasuma tó pè yín pẹ̀lú àwọn sílé nípa àsìlátọ̀ ọ̀gbìn. Àwọn ìgbéraga ipò ọjọ́ lágbà ẹ̀ka nínú ilé ẹnu Paso Jíbọ́lá torrent ẹnu ló kúkú nílé ẹ̀yìn ẹnu òun ló pẹ́ yín lálejò Jíbọ́lá Pasuma sínú ilé o àtàwọn ipò àsìlátọ̀ àmúṣá ìgbéraga ìpọ́jù ògùn ara mi. Báwọn bá ṣe ẹjọ́ bọ́ra o, kò ní fẹ́ tó sẹ́nu tàbí discipline àwọn ọ̀la wàdàwà sílá. Báwọn bá ṣe yín, èyí tó ẹ̀kọ́ bí fẹjọ́ sẹ́nu kò ní ṣe bẹ́ẹ̀. Òun máa fáwọn discipline tó fẹ́ Jíbọ́lá Pasuma fúnra rẹ̀ ìdájọ́ ọwọ́ ló ṣe jú wá. Àwọn ẹ o ẹnu nígbàgbọ́ pé bó ṣe lè pẹ́ tójú wá eyín máa kó jáde làbáyíká nílé ẹni. Ẹnu tó bá bá darúgbó eyín bá ká tán bá a ṣe ojú wa ẹnu àgbẹ̀fà ń bẹ̀rẹ̀ kúnlẹ̀ àwọn aṣèrà ń bẹ̀rẹ̀ pàṣẹ. Ẹ o kò sí bẹ́yìn ṣe lè gara tó ẹnu nígbàgbọ́ pé kó wáyá tó bá pẹ́ eyín máa kó jáde làbáyíká wá sí. Ìyẹn ni pé tá a bá ń dàgbà tá a bá darúgbó eyín àkúrò nínú ẹnu. Eyín máa padà kó jáde ní màá sọ. Kò sí bẹ́yìn ṣẹlẹ̀ lágídí tó jí mọ́ lábàṣọ wá. Ó máa kó jáde ní at last. Nílé ẹnu màá sọ ojú wá. Ìyẹn ṣọ́. Torí gbogbo ìgbà táwọn bá ṣe yín tó yẹ kó fẹjọ́ sẹ́nu. Self discipline ìbá sí ó sẹ̀ lẹ́yìn fáwọn. Ẹnu ọ̀dà kan pé ó wá pé gbogbo bóyá eyín akọ́jáde làmáìkà nínú ilé ẹni ni. Alábí ó sẹ́kúnlẹ̀ o. Ọ̀rọ̀ lẹ́yìn lábàgà bá a sá. Ẹ jẹ́ àwọn ṣe sọ̀rọ̀ òkun dára mi. Kò bá dáadáa bá ní. À á ṣì padà lọ. Ọ̀dọ́ wà inú lókè bá a sá. Ẹ jẹ́ àní sọ̀rọ̀ bá a sí o. Ọmọ yàrá náà ni o lábàá ẹ̀ka gbogbo wa. Sámọ́ bẹ̀rù. Sáátá ni wọ́n bẹ̀rù. Èèyàn tí ń bẹ̀ lọ́wọ́ kì í bẹ̀yàn jí bọ́lá náà wí. Sámọ́ bẹ̀rù. Ìdàkejì ẹ̀, òun láti bẹ̀rù èèyàn. Ó bẹ̀rù èèyàn, ó bẹ̀rù ògo, ó bẹ̀rù àdá. Àkóbá gáfà, àdìsọ́ tipẹ́tipẹ́, àwọn bẹ̀rù èèyàn jí bọ́lá. Ọmọ yàrá náà rẹ̀ kọ́ máa ṣe wá pa o. Àwọn mọ́lẹ́lẹ́ òun làbáyé wá sí. Ọlọ́pàá akẹ́bàjá làbí ogun lógún. Wọ́n dẹ̀ tún bẹ̀rù mọ́mí mi, àdéjákòbá ìyàwó àná ìyá. Àti pé wọ́n bẹ̀rù ànábì mọ́mọ́ ọkùnrin bá tó sáré lọ́wọ́ wá sáà. Wọ́n bẹ̀rù Jésù Kristi wá sí torí àwọn olùdàgbà tọ́jú bá ń fi apá. Wọ́n dẹ̀ bẹ̀rù sáàtì tó dágbò ògbó wa o. Ọlọ́pàá akẹ́bàjá ló bá tán. Làbí sọkúnlẹ̀ blessings èyí oníjà ṣọmọ. Happy birthday to you, long life and prosperity. Èyí oníjà ṣọmọ ó sábà ìyájú wá lọ́la sáà máa ṣe kúnlẹ̀kúnlẹ̀ mi. Làbáyé kúnlẹ̀. Wọ́n ti kí wa pé ẹ káàbọ̀ sí apá ṣẹ́kù.
Wọ́n tún sọ bẹ́ẹ̀, wọ́n ní mo lẹ́rù kún mo lè lè sáré fò. Wọ́n ní mi kọ́ máa ṣọ̀tẹ̀ ìwà pa. Ọwọ́ ni wọ́n dárí ṣódà sókè fún kápá. Ọ̀gá ńlá, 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 ọ̀gá ńlá. Mo lè ṣàkọ́, mo lè dá, èmi àdéhùn, èmi àbájọ́ sí, torí mo gbà fún mọ́mọ́, èmi àṣàkọ́, àwọn tí ó gbà fún mọ́mọ́, èmi ṣàkọ́. Èmi tí gbà fún mọ́mọ́, èmi ṣàkọ́, àwọn tí ó gbà fún mọ́mọ́, èmi ṣàkọ́. Ajíbọ́lá làbàgà yọlọ́gbọ́n. Ipa wẹ́sẹ̀ wa ìlú ìjìlá. Àtún ti dé, àtún ti bẹ̀rẹ̀ ní ẹ̀bà ṣe. Alábí ẹ̀rọ ìyá tó ti jẹ́ ìṣe kọ̀ o. Ẹ̀yin tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lórí social media, èèyàn tí ó gbọ́, á ti máa gbọ́, èèyàn tó ti gbọ́, àjíwá, ìbá ṣe ẹ̀rọ ìpè pàṣẹ tó ti dé. Àtún ti dé òun ṣàlàyé òun ọ̀gá, wà tí máa gbọ́, wà tí máa gbọ́ tó ń gbọ́ bẹ́ẹ̀ láwọn gbọ́ gbọ́. Ṣé wà tí máa gbọ́? Wà tí máa gbọ́ pé bàbá ló ní òní, grandpa má tó ti dé, wà tí máa gbọ́ pé bàbá ìyàwó tó ti dé, wà tí máa gbọ́. Wà ṣá tí máa gbọ́ pé bàbá ìyàwó tó ti dé, grandpa má tó ti wọlé, wà tí máa gbọ́, wà tí máa gbọ́. Bàbá sọ. Alábí làwàgà. Obìnrin tó dìde ìwà sí láti ìkèrè. Sọ fún ìbá sí láti ìkèrè. Ìfọkànbalẹ̀ Alábí bá sùn àwọn fẹ́ kọrin. Confidence làwọn nílò lẹ́ẹ̀mí lówó. Làwọn tèmi máa ń gbẹ̀rù lọ. Bàbá tí rí mi náà ń dáṣà ẹ̀ bá so. Ìmọ̀lẹ̀ fújì mi, káńsù orin akọni ọba. Ọmọ yàrá náà ń dùn lábàá ẹ̀ka orí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.